Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Ibi tó ṣe dé lánàá àti ibi tó ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, ṣé o tún kan Kristi mọ́gi lẹ́ẹ̀kan sí nínú ìwà àti ìṣe rẹ, nínú ìjẹ àti ìmu rẹ, nínú ìrìn ìṣefẹ́fẹ́ rẹ? Ṣé wàá ti ṣe kí ni? Wàá tún kan Kristi mọ́gi. Rò ó dájú, ìjọ mímọ́ ó báwo ló ṣe wá ní ọkàn rẹ sí? Jọ̀wọ́ rò ó dájú, ìjọ mímọ́, ẹ̀jẹ̀ Kristi Jésù iyebíye ó tó mú ìràpadà wá fáráyé. Fẹ́ni tó bá gbàgbọ́ tó ṣègbọràn. Ẹni tó bá gbàgbọ́ tó ṣègbọràn yóò rí ìjọ mímọ́. Ayé tí kò lóòkan nínú rẹ̀, ayé tí ìrètí kò sí nínú rẹ̀, òní rẹ̀ wà mọ́ yàtọ̀ kan Kristi mọ́gi. Ayé tí kò ní kíní tí kò.
Celestial Half Hour.
Ọmọ Ọlọ́run, ké hallelujah.
Hallelujah.
Pílátù béèrè wò lọ́jọ́ sí. Ta lẹ fẹ́ nínú Jésù àtòlè o? Ohun tá a béèrè òun làwa àrígbà o. Pílátù béèrè wò. Ó ní ta lẹ fẹ́ nínú olè àti nínú Jésù Kristi? Àwọn ọmọ ènìyàn sọ wípé dá olè sílẹ̀ o, ìgbẹ̀yìn rẹ̀ o ó dàbá mọ́ o. Wọ́n pa Jésù, wọ́n dá olè sílẹ̀ o, ìgbẹ̀yìn rẹ̀ o ó dàbá mọ́ o. Torí pé Bárábà wá dàràbà láyé ní ẹ wá ń kígbe pé olè tí pọ̀ jù o, ohun tẹ́ béèrè o lẹ́yìn ìrígbà o. Hallelujah.
Hallelujah.
Nínú ilé, olè wà níbẹ̀. Láàárín ọkọ àtaya, ìwà olè wà níbẹ̀. Ní àárín àwọn ọmọ àti bàbá, ìwà olè wà níbẹ̀. Mo ń wo Jésù lórí igi àgbélébú. Ó tọ́ka sí mi pé kí n máa bọ̀. Isaac, mo tọ́ Jésù lọ, ó fún mi lórí mímọ́. Ẹ bá mi kọrin ayọ̀. Lórúkọ Jésù, Olúwa yóò forin ayọ̀ sí wa lẹ́nu.
Àmín Jésù.
Maria mímọ́ o, wo ọmọ rẹ o lórí igi àgbélébú. Má ṣe jẹ́ kí ìyà jẹ Olúwa o, má ṣe jẹ́ kí ìyà jẹ púpọ̀ o. Ẹ̀rí àlá o wá, Maria lá o. Wo a mú bí àgùntàn fún pípa, a tì í gọ́gọ́, ahọ́gọ́ rẹ̀ níwájú olùrẹ́rù rẹ̀, ó yadi, kò tilẹ̀ fọ́. Nítorí ta ni? Nítorí èmi nìkan ṣoṣo. Mi lè sọ pa tiẹ̀ o, nítorí èmi àti Isaac tó wò mí yìí. Hallelujah.
Hallelujah.
Ṣé kìí ṣe pé ẹ̀yin tí ń wọ ọmọ mi yìí? Wọ́n pa Jésù, wọ́n dá olè sílẹ̀ o.
Ìgbẹ̀yìn rèé o, ó dàbá mọ́ o. Olè ajá níbí, olè ajá lọ́hùn, bárabà dàràbà láyé. Abẹ́ẹ̀rí, mo ní bárabà dàràbà láyé. Ẹ̀yin wá ń kígbe pé ó lè ti pọ̀ jù o, ohun tẹ́ béèrè o, ohun lẹ́yìn rí gbà o. Pílátù wẹ ọwọ́ ẹ̀, ó wẹ̀ mọ́ kúrò níbẹ̀ pé mi ní bá yín lọ́wọ́ sí i. Láàrin ará, láàrin ọ̀rẹ́, ṣó ti fi irọ́ pípa lẹ̀? Ṣó ti folè jíjà lẹ̀? Gbé wiri alọ́kọ́ ló ń kígbe. Bó tẹ̀ jẹ́ pé foundation ẹ, àbúrò bàbá Bárábà ní ẹ, ojú Olúwa ṣe kí ni? Yes. Hallelujah o.
Hallelujah.
Lónìí bí ìbá ṣe ó lè, ẹ wo bí ilẹ̀ àánú ṣe rí. Èmi ò sùn mọ́jú nígbà tó ń lo ọpọlọ olè.
Celestial half hour.
Oorun ìyá ti kùn wọ́n, wọ́n ti sùn, wọ́n sùn lógo mọ́lẹ̀. Lórúkọ Jésù, Olúwa jí wọn.
Àmín Jésù.
Hallelujah.
Hallelujah.
Níbo ló fi tiẹ̀ pamọ́ sí? Ó farahàn with pretense bí? Ohun tí ò yí ẹni wípé bó jẹ́ olè ló mọ̀ ọ́ jà, bó jẹ́ irọ́ ló mọ̀ ọ́ pa, bó jẹ́ gbèrè ló mọ̀ ọ́ ṣe, bó tún jẹ́ panṣágà ní stealing by trick, hallelujah. Gbogbo ẹ̀ ló ní kí ni? Expiring date. Kí ni mo pè é? Mo lọ ní expiring date. Aya, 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 aya mi o, aya mi ni kò jẹ́ kémi lè sìn Ọlọ́run mi. Hey, lọ́jọ́ kan o, ní gbogbo rẹ̀ yóò padà o, lọ́jọ́ tí o bá kú. Bẹ́ẹ̀ ni, ọkọ, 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 ọkọ mi o, hey, darling mi ni kò jẹ́ kémi lè sìn Ọlọ́run mi. Etí bòjì lọ́kọ rẹ̀ yóò ti padà o, lọ́jọ́ tí o bá kú. I love you torí tọrùn. You are the only, only what? Only sugar in my tea. Only butter on my bread. The only skeleton in my cupboard. Lọ́jọ́ kan yóò ṣe kí ni? Yóò dópin. There will be an expiring date. Ohun tí mo fẹ́ kó mọ̀ ni wípé inú ẹ̀ láti jáde, orí ẹ̀ láti máa ṣe ayé, inú ẹ̀ láti máa padà sí. Mo gbàdúrà fún yín lórúkọ Jésù Kristi, àní kú ní rèwerèwe.
Àmín Jésù.
Bó tí mò ń sọ rèé, báwo ló ṣe di ìgbàgbọ́ rẹ mú sí? Báwo ló ṣe ṣe fọlọ́run? Jọ̀ọ́, ṣé tó bá jẹun, ṣé o jẹ́ fọlọ́run? Excuse me, tó o bá jẹun, ṣé o jẹ́ fọlọ́run? Oúnjẹ fún inú, inú fún oúnjẹ, ọjọ́ kan yóò ṣe kí ni? Ó ní expiring date. Èní ni Good Friday. Ìwọ tó bá purọ́, what is good there for you? Ìwọ tó ń jalè, tó ń ṣàgbèrè, tó ń ṣe panṣágà, gbogbo ẹ̀ pátápátá, tó ń rìnrìn kúrìn, tó ń mùmúkúmu jẹjẹkújẹ, hello, is it good on your way?
No.
What is good on that in that? Gbogbo ẹ̀ ló ní kíni o? Expiring date. Tara ṣàṣà kó sin bàbá arákùnrin, tara ṣàṣà kó sin bàbá arábìnrin. Mo ti lówó rí o, mo ti wa mọ́tò rí, àwọn ọ̀rẹ́ mi máa pọ̀, gbogbo eléyìí o kò tó pọ́n. Aya, ọmọ, ọkọ, ọkọ mi o, aya mi, ọkọ mi ní kò jẹ́. Àwọn mi ti wà trouble, àwọn trouble mi wọn ò jẹ́ ńlọsẹ̀sẹ̀ fọlọ́run o. Etí bòjì o, lọ́mọ rẹ yóò ti padà o.
Lọ́jọ́ tí o bá kú. Kristi Jésù ó gba ìyà rẹ jẹ, agbékọ́ igi kí ìwọ bá lè yè. Wò ó, àjàlọ́rẹ́ ọkọ̀ ẹ̀gbẹ́, ọtí kíkà àti adé ẹ̀gún, ó gbedele orí, ó ya odi kò fọhùn, ó kú nítorí ìdí rẹ. Celestia wá sọ fún ẹ pé tọ́jú iṣẹ́ rẹ, ìjọ mímọ́, ó tọ́jú iṣẹ́ rẹ, ah, ìjọ mímọ́, nítorí lórí òkè ọ̀run pẹ̀tẹ́lẹ̀. Lánàá kọrin ẹ̀ ojú mi wò iṣẹ́ yín lókè ọ̀run. Ibi tó ṣe dé lánàá àti ibi tó ti bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, ṣé o tún kọ Kristi mọ́gi lẹ́ẹ̀kan sí? Nínú ìwà àti ìṣe rẹ, nínú ìjẹ àti ìmu rẹ, nínú ìrìn ìṣefẹ́fẹ́ rẹ, ṣé wàá ti ṣe kí ni? Wàá tún kọ Kristi mọ́gi. Rò ó dájú, ìjọ mímọ́, ó báwo ló ti wá ní ọkàn rẹ sí? Jọ̀wọ́ rò ó dájú, ìjọ mímọ́. Ẹ̀jẹ̀ Kristi Jésù iyebíye ó tó mú ìràpadà wá fáráyé. Fẹ́ni tó bá gbàgbọ́ tó ṣègbọràn. Ẹni tó bá gbàgbọ́ tó ṣègbọràn yóò rí ìjọ mímọ́. Ayé tí kò lóòkan nínú rẹ̀, ayé tí ìrètí kò sí nínú rẹ̀, òní rẹ̀ wà mọ́ yàtọ̀ kan Kristi mọ́gi. Ayé tí kò ní kíní, tí kò láyọ̀lé, òní rẹ̀ wà mọ́yà tó tún ṣòdì sí Kristi, ó lè fi gbà sílẹ̀ fún láti bá a ṣọ́nà fúngbà díẹ̀. Tó bá jẹ́wọ́ ní ìyá tí a gbé ọmọ rẹ̀ kọ́ sórí igi tí a kàn mọ́gi, báwo ló ṣe máa rí lọ́kàn ẹ̀? Bó bá jẹ́wọ́ ní bàbá tá a ṣe kíni, tá a já ọmọ ẹ̀ lọ́rẹ́, tá a fọkọ̀ gún lẹ́gbẹ̀ẹ́, tá a fàdí ògùn dé lórí, what position will you be? Ó dẹ̀ rò dáadáa kó tó máa gbé ìgbésẹ̀ rẹ, kó tó máa rìnrìn, kó tó máa ṣiṣẹ́ rẹ. Ó ní èmi ní ọ̀nà títọ́ àti ìyè, ẹnikẹ́ni tó bá bọ̀ sọ́dọ̀ bàbá mi, bí kò bá pass through me, wò ó, kò lè dọ́dọ̀ bàbá. Èyí ni màá fẹ́ kó ṣe kí ni àṣàròlé lónìí nínú ètí ṣe ìrìn àjò ìgbàgbọ́ rẹ. Má ṣe ìgbàgbọ́ ẹ lé àrójúṣe, má ṣe ìgbàgbọ́ ẹ bá ọpá bọ̀ bá bù lẹ́sẹ̀, nítorí wípé a ó béèrè lọ́wọ́ rẹ̀. Celestia ní a ò bẹ̀ṣẹ̀ rẹ wò, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò, Salami kò tó wọlé ẹ̀rọ Sunday, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò. Níyì Adélékè, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò. Alimi Túnjí, kò tó wọlé ògo, ẹ o, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò. Ìwọ tó ń ṣoṣo, ìwọ tó ń ṣoògùn, ó ká hallelujah tó tó lọ kiri ìwòyà ha kò tó wọlé ògo. Alágbèrè burúkú, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò. Oníjẹkújẹ, onímùkúmu, ó lè mùtọ̀ díẹ̀. A ò bẹ̀ṣẹ̀ rẹ wò. Hey! A ó bẹ̀ṣẹ̀ mi wò kí a
Tó wọlé ògo.
Otniel, eh?
A ó bẹ́ṣẹ̀ o.
Oh, a ó bẹ̀ṣẹ̀ rẹ wò. Mi ní sọ pé kò má ṣe mọ́. Torí tí bá ní kò má ṣe mọ́, nǹkan tó láìka tí má ṣe yẹn, ó tún lè lọ di ẹ̀ṣẹ̀ fún mi. Continue. Ọjọ́ kan ń bọ̀ lólúwa.
Wí.
Ohun gbogbo tó ṣe nínú òkùnkùn tó rò pé ẹnikẹ́ni kò rí, wo ojú Olúwa ṣe kí ni? Ọjọ́ kan ń bọ̀, ọjọ́ kan ń bọ̀, ọjọ́ kan ń bọ̀ lolúwa wí. Tẹni tó dé la rí àti ìmọ̀ tẹni tó ń bọ̀. Bóyá ìwọ lọ́kàn tá ó kàn mọ́gi. Ó lè má jẹ́ mi mo máa kàn, ó lè jẹ́ ṣẹ̀ ló máa kàn ẹ́ mọ́gi. Isaac, tó tọ́ ni Ọlọ́run. Ah, bẹ̀ẹ̀ tí máa fẹ́ kó mọ̀ wípé alábùkún nínú Kristi ni àwa ọmọ Ọlọ́run tí a fi ẹ̀jẹ̀ rẹ̀ rà láti inú ikú sí ìyè. Lákàkà àbálẹ̀ká mímọ́ wọn láyé yìí àti lọ́run. Àwọn tí a dá láre nípa oore ọ̀fẹ́ rẹ̀, ìríra lẹ́ṣẹ̀ sí wọn, ọ̀rọ̀ Ọlọ́run gbé inú wọn. Táíwò àbàjẹ́ ká ọmọ wọn o láyé yìí àti lọ́run. Bros, èyí tó jẹ tó. Kí ni bíbá yìí ti fẹ́ tán? Ẹ jẹ́ ká sírọ̀lẹ́ o àdàbà ọ̀rọ̀ ẹ̀mí mímọ́. Ẹ jẹ́ ká sírọ̀lẹ́ o ọmọ yèmí, iye wà níbẹ̀ o. Iye wà nínú rẹ̀, tó bá lè gbà á lónìí kò ṣírò lẹ̀. Àtúbẹ̀rẹ̀ sí kà látàárọ̀ la lọ. Ọjọ́ àjíǹde mìíràn nígbà tó bá dàmọ́dún, a tún wá bèrè lọ́wọ́ rẹ ibi tó ṣe é dé àti ibi tó fàdàgbà ẹ̀ ṣe kí ni ó lẹ̀ sí. A ó bèrè lọ́wọ́ rẹ. O ò lè jump and pass. It is paramount. Hallelujah.
Hallelujah.
Bí mọ́mí yẹn ṣe ń nu ọwọ́ wọn yẹn, kí ẹ̀pẹ̀ má bàa kán lẹ́nu. Ah, lẹ́yìn tí wọ́n ti jẹ tiẹ̀ yó. Oh my God. Kò sí ẹni náà tàbí ẹ́ bọ́mọ yẹn ò bá kó iyẹ̀pẹ̀ jẹ lójú ìyá ẹ̀, á kó jẹ lẹ́yìn ìyá ẹ̀. Ìwọ fúnra ẹ lọ tẹ́ bẹ́ẹ̀dì ẹ, kó o lọ sí abẹ́ ṣáwà, kó o wẹ̀, kó o mọ́, kó o wá tẹ́ aṣọ funfun sí orí ibùsùn ẹ, kó o wá sùn lé. Nígbà tó bá di àárọ̀ ọjọ́ kejì, ẹ wàá bá iyẹ̀pẹ̀ nínú ìkékeré nínú aṣọ yẹn, torí pé man depreciate every day. Bíbélì parí ẹ̀, ó ní erùpẹ̀ ni wá, àwa yóò sì ṣe kíni, a ó padà sínú erùpẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù, àní kú ní rèwerèwe.
Àmín Jésù.
Wo ní orí igi àgbélébùú, ta lórí ẹ̀kọ́ náà kó kà fún mi?
Nítorí náà, Pílátù mú Jésù,
Nítorí náà, Pílátù mú Jésù Kristi, Ó nà án lójú wọn, ó ṣètọ́jú ayé.
ó sì nà án. Àwọn ọmọ ogun sì hun adé ẹ̀gún, wọ́n sì fi dé e ní orí.
Wọ́n mú adé ẹ̀gún, wọ́n fi dé dádì mi lórí.
Wọ́n sì fi aṣọ ìgúnwà elése àlùkò wọ̀ ọ́.
Wọ́n fi etí ṣe aṣọ ìgúnwà ẹlẹ́sẹ̀ àlùkò, wọ́n fi wọ̀ ọ́.
Wọ́n sì wí pé, Kábíyèsí,
Wọ́n wí pé, Kábíyèsí, ọba àwọn Júù.
Wọ́n sì fi ọwọ́ wọn gbá a lójú.
Wọ́n ṣe kí ni? Wọ́n gbà lójú.
Pílátù sì tún jáde.
Pílátù wá padà wá.
Ó sì wí fún wọn pé, wò ó, mo mú un jáde tọ̀ yín wá, kí ẹ̀yin kí ó lè mọ̀
Ó wí fún wọn pé, wò ó, mo mú un jáde tọ̀ yín wá, kí ẹ lè ṣe kí ni?
Èmi kò rí ẹ̀ṣẹ̀ kan lọ́wọ́ rẹ̀.
Mo wọ̀ tó wọ̀ sí, torí pé kí ni ìyàwó Pílátù pàápàá pè nínú yàrá. Dádì, ọkùnrin yìí kò sẹ́sẹ̀ lọ́wọ́ ẹ̀, kí lẹ fẹ́ náà? Ìtura Ni mo mú wá fún ayé o, ayé kan mi o, mọ igi oró. Kí lẹ fẹ́? Kí lẹ tiẹ̀ fẹ́ náà? Kò sẹ́ni tó pé lójú yín. Bẹ́ẹ̀ rojọ́ ẹ̀ ní kọ̀kọ̀, ẹ̀ rò ó ní gbangba. Ìyàwó Pílátù lọ bá nídàkọ́ńkọ́. Ẹ ọkọ mi, tó bá mọ̀ pé ó fẹ́ sọ ìjọba ọ̀run nù, ọkùnrin tó lọ́nà yẹn ò lẹ́tọ̀ọ́ àti náà o, torí kò ṣe nǹkan kan fún ẹ. Tó bá jẹ́ pé àwọn tó mọ Bíbélì kà dáadáa, tó mọ̀ ká tó ti wọ́n ti rí ibi tí mò ń sọ yìí. Wò ó, ò lẹ́tọ̀ọ́ láti ná o. Tètè lọ sí kíni, lọ dá sílẹ̀ fún wọn o, lọ dá sílẹ̀ fún wọn o. Ńgbà tó máa yá, ó fẹ́ kẹ́ ẹsẹ̀ yóò fẹ́ kó kúrò lọ́rùn ara ẹ̀. Ìyàwó ẹ̀ ti gbìyànjú láti kó kúrò lọ́rùn ọkọ ẹ̀. Ìwọ ńkọ́, mo lọkọ tiẹ̀ wà? Kì í ṣe ibi tó rán lọ ló mórílé lọ́jọ́ Friday good, tó bẹ̀rẹ̀ sí good lọ. Ó lọ wówó. Bẹ́ẹ̀ ni, exactly. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wàásù yìí sí ìyá ayáàdì náà ń gbọ́ wàásù lórí fóònù. Hallelujah. That is it. Báwo ló ṣe súnmọ́ Ọlọ́run? Báwo ló ṣe wádìí ọkàn rẹ̀ sí? Jọ̀wọ́ rò dájú ìjọ mímọ́. Ẹ̀jẹ̀ Kristi Jésù iyebíye tó mú ìràpadà wá fáráyé. Fẹ́ni tó bá gbàgbọ́ tó ṣe gbọ́rọ̀. Yóò rí ìjọ mímọ́. Ńgbà tó wá máa crown ẹ̀ tán, ó ní ìtẹríba ìjọ mímọ́. Ó ìtẹríba ìjọ mímọ́. Ẹ̀ṣọ́ òdodo ẹ̀yin ìjọ mímọ́. Ojú mímọ́ ìwà yín lókè ọ̀run. Ojú Olúwa ń wo ìwà rẹ ní òkè ọ̀run. Ó ń wo ìṣe rẹ, ó ń wo ọ̀nà rẹ, ó ń wo ẹ̀sìn rẹ, ó ń wo ìtíṣe kíni ìrínisí rẹ àti ìjọnilójú rẹ nínú ìtíṣe rẹ jùlọ. Tó o bá rò ó dáadáa bí ọmọ ìjọ mímọ́, wàá mọ̀ wípé hey, ìjọ tó wà nínú ẹ̀ yìí, tó ti ń ṣògo nínú ẹ̀ yìí, tó ti ń jẹ, tó ti ń mu nínú ẹ̀ yìí, oh my God. Ṣẹlẹ́sì àkọrin yẹn. Ó ní nípa ẹ̀jẹ̀ Jésù Kristi ní bàbá fi gbé kalẹ̀. Ṣàkọrin kan wà bẹ́ẹ̀ tó lè kọ́ fún mi. Jésù ni bàbá fi gbé kalẹ̀, ẹ̀yin Jésù o, ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù. Fún
Ọ̀fẹ́ tó sọ̀kalẹ̀.
Hallelujah. Hallelujah. Lẹ́nu rẹ̀ kó kí hallelujah. Nípa agbára ẹ̀jẹ̀ Jésù ní bàbá gbé kalẹ̀. Nípa agbára ẹ̀jẹ̀ Jésù òun la gbé kalẹ̀ fún ẹ̀mí àti rẹ kí a ṣe bó ṣe tọ́, kí a ṣe bó ṣe yẹ. Ẹni tó wá ń gbádùn nínú ètí ṣe wọn abẹ́ orí ọ̀fẹ́ ẹ̀jẹ̀ rẹ̀, wọ́n àyè kò kọ́ sílẹ̀ lẹ́nu yìí. Nírú èní yìí tá a mú bí àgùntàn fún pípa, tá a fi adé ẹ̀gún délé orí, a pè é lórúkọ kórúkọ, kò sí nǹkan tí wọ́n fi yá Kristi. Wọ́n mú ètí ṣe kínní, èyí tí í ṣe ọ̀kan ẹ̀gbẹ́, wọ́n ṣàmọ́ ẹ̀ ní ìhà. Wò ó, wọ́n fi ètí ṣe ọtí kíkan ó kà á tán alàgbà ha kàdé verse 11.
Nítorí náà.
Nítorí náà.
Nígbà tí àwọn olórí àlùfáà.
Nígbà táwọn olórí àlùfáà.
Àti àwọn oníṣẹ́ rí i. Wọ́n kígbe wípé.
Wọ́n kígbe pé.
Kàn án mọ́ Kàn án mọ́ àgbélébùú.
Kàn án mọ́ àgbélébùú. Kàn án mọ́ àgbélébùú.
Pílátù sì wí fún wọn pé, Èmi mú un fún ara yín.
Pílátù wí pé.
Ẹ mú un fún ara yín.
Ẹ mú un fún ara yín.
Kí ẹ sì kàn án mọ́ Nítorí tí èmi kò rí ẹ̀ṣẹ̀ lọ́wọ́
Kí ẹ kàn án mọ́ àgbélébùú. Èmi kò rí ẹ̀ṣẹ̀, mi ò lọ́wọ́ sí.
Àwọn Júù dá a lóhùn wípé.
Àwọn Júù dáhùn pé.
Àwa ní òfin kan.
A lófin kan.
Àti gẹ́gẹ́ bí òfin wa. Ó yẹ láti kú.
Ó yẹ.
Láti kú. Nítorí tí ó fi ara rẹ̀ ṣe ọmọ Ọlọ́run.
Ó pe ara ẹ̀ ní ọmọ Ọlọ́run. Jọ̀ọ́ jẹ́, ṣé Jésù Kristi ò kì í ṣe ọmọ Ọlọ́run ṣá? Ṣé kì í ṣe ọmọ Ọlọ́run? Nípa agbára ẹ̀jẹ̀ Jésù ni bàbá fi gbé kalẹ̀. Ẹ̀yin Jésù yìí, ẹ̀yin Jésù, ẹ̀yin Jésù fún yọ̀kẹ́ tó sọ̀kalẹ̀. Kàkà tí ẹ ó fi gbọ́rọ̀ burúkú lẹ́nu rẹ̀, ó ní, "Bàbá, dáríjì wọ́n nítorí tí wọ́n kò mọ̀." Ẹ jọ̀ọ́, ṣé tó bá mọ tó ń ṣe, ṣé òye kò yẹ kó tí ì yé wọn? Nígbà tí afọ́jú tó ṣe kíni tó ríran, tí amúkùn tó dìde tó fò fáyọ̀, tí odi tètè rẹ̀ ńlá, ṣé kò yẹ kó tí ì yé wọn? Kò lè yé wọn nítorí pé a ti sí ọkàn wọn. Bí a ṣe sí ọkàn Fáráò lé, bẹ́ẹ̀ la sí ọkàn wọn lé ní òtítọ́ àjò náà. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi, lápẹ́rẹ́ ìjọ̀dá àgùntàn, èṣù ò ní dí ọ lé ọkàn.
Àmín Jésù.
Oṣó ilé àjẹ́ ilé ò ní dí ọ lé ọkàn.
Àmín Jésù.
Ọwọ́ ayé ò ní ká ọ.
Àmín.
Ọfà ayé ò ní ràn ọ́.
Àmín.
Àṣàsí ò ní mú ọ.
Àmín.
Wo Jésù kú fáyé. Jésù kú fáyé. Ó ayé ẹ yí padà o. Jésù kú fáyé. Nítorí ẹ̀ṣẹ̀ borí ayé. Ṣé wàá sì rí mẹ́nu ẹ̀ṣẹ̀ yẹn? Ẹ̀ṣẹ̀ borí ayé. Jáde kúrò nínú ẹ̀ṣẹ̀. Ayé ẹ yí padà o. Ẹ̀ṣẹ̀ borí ayé. Jehovah. Jésù Kristi. Michael mímọ́. Ọlọ́run ìjọ mímọ́. Olùgbàlà wa Jésù Kristi. Dáríjì wá. A gbà yín gbọ́ tọkàntọkàn, bàbá, dáríjì wá. Sọ ayé wa di mímọ́. Ní ìkẹyìn ìrìn àjò ayé yìí, jẹ́ ká lè bá yín pé. Ẹ̀yin sọ wípé èmi ń lọ láti lọ pèsè ayé. Níbikíbi tí èmi bá wà, kí ẹ̀yin kó lè wà níbẹ̀ pẹ̀lú. Ọlọ́run bílẹ̀ ọmọ ojú kò ṣọ̀fà. A fẹ́ láti wà pẹ̀lú olùgbàlà. A fẹ́ láti jọba pẹ̀lú rẹ̀ ní ìkẹyìn. Ní orúkọ Jésù, ẹ̀mí mímọ́ olùtùnú, èyí tí bàbá ṣèlérí rẹ̀ wípé èmi yóò rán sí yín nígbàkúgbà tẹ́ bá fẹ́ ké pe bàbá, kẹ́ ké pè é nípasẹ̀ rẹ̀. Ọlọ́run mi, mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ, olùgbàlà Kristi Jésù, rán ẹ̀mí mímọ́ náà sí wa.
Àmín Jésù.
Rán olùtùnú náà sí wa.
Àmín.
Kí ayé wa má wà lójú kan náà.
Àmín.
Ògo ní forúkọ mímọ́ yín. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah méje.
Hallelujah, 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 hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.